Gbogbo ẹni tó bá wà láyé wà láàyè ló gbọdọ̀ mọ̀ wípé pàtàkì ní ìyìn ọba adẹ́dá, ọba ṣẹ̀dájẹ́. Senior Lady Evangelist Sarah Adéníjì Adéwùmí, àyànfẹ́ Christian gospel singer, wọ́n ń pe gbogbo ènìyàn síbi ìyìn ọlọ́dọọdún tí àti ọwọ́ wọn gbé kalẹ̀ tọdún 2026 yìí yóò laruku lálá lọ́nà àrà ọ̀tọ̀. Ẹgbà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí ni wọ́n máa bá pàdé níbi ètò orin ìyìn náà tó kún fún ọwọ́ agbára Ọlọ́run alààyè. Senior Lady Evangelist Sarah Adéníjì Adéwùmí, àyànfẹ́ Christian gospel singer, ó ń pè wá káwá ní ìfarakínra pẹ̀lú Ọlọ́run alààyè nínú àkànṣe orin ìyìn tọdún yìí. Ọjọ́ 1 oṣù kejì ọdún 2026 ní ètò àkànṣe orin ìyìn náà yóò wáyé nínú ilé Ọlọ́run Kérúbù àti Séráfù Arárọ̀mí 2 láfihàn Òkè Ihò ní déédéé aago 12 ọ̀sán. Fún ìbéèrè àti àlàyé, ẹ̀ ló sórí nọ́mbà yìí: 07033531228. Ìyìn àṣẹ̀dá kò ní tán lẹ́nu gbogbo wa. Ẹ wá kájọ yin Olúwa.